My beautiful and amazing people, still on justice for Mohbad. No be small thing o. Make una come out o, make una come hear matter concerning Iyabo Ojo, the queen mother, her action and the whole thing wey she do concerning this Mohbad justice. So many things wey dem review for inside this very update. Guys, make una no skip any part o, so that una go use una ear hear, make una get wetin una go judge at the end of the day. Make una do well to give the video a massive thumbs up, help us dey share, dey like for more like minds and more recommendation. I still remember una humble girl, Rakis, na me dey bring una latest of all legit info. Make we gather, guys, make we watch am as e dey hot.
Má tiẹ̀ ṣe, ẹ má tiẹ̀ rìn ní area ẹni gbogbo ẹni bẹ́ẹ̀. Tá a bá ní pé ká wò ó, gbogbo wa yìí, kò sẹ́ni tó gbàdúrà kọ́ ọmọ ẹ̀ kú. Kò sí ayédàlàyé tó gbàdúrà kọ́ ọmọ kú. Bàbá Mohbad tó bá wà lálẹ́ ní báyìí, ó máa máa jókòó tó máa máa wo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media nísìn pé ah, ẹ wọlé ayé yìí, ẹni yóò jẹ́ kó rí justice gbà fọmọ o, ó dẹ̀ ń ṣe nǹkan báyìí fọmọ tiẹ̀. Ẹ mọ̀, oníkálukú ló máa máa dùn. Àbí ṣé Bàbá Ìjẹ̀ṣà ló máa ní ibi tó wà bí ló máa gbọ́ pé wọ́n ṣe wedding fọmọ, pé ní báyìí ṣe wedding tó tì ń débi báyìí ṣe wedding fọmọ, tínú ẹ̀ máa dùn, ẹni tí ò lọ́mọ kankan láyé, tí ò tí gbọ́ igbe ọmọ kankan nínú ayé ẹ̀.
Èpè ní ó Èpè ní Bàbá Ìjẹ̀ṣà máa ṣe fún.
Ẹ́ so ẹ jẹ́ àwọn táwa tá à ń support èèyàn kan, ẹ jẹ́ àjókòó kájọ wò ó wò pé tí Bàbá Ìjẹ̀ṣà bá jẹ́ ẹbí mi ń kọ́, tí ọba Mohbad bá jẹ́ àbúrò mi kọ́, àbẹ́gbọ́n mi ń kọ́, ògo ìdílé kan ti kú, ògo ìdílé kan ti sọ.
Mo wá àtọmọ dá yín lẹ́nu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fẹ́ sọ nǹkan kan.
Ta ló sọ̀rọ̀?
Ẹ rí platform Àmọ̀rí, nǹkan tó fi jẹ́ k'Àmọ̀rí wà sustain till today, Àmọ̀rí ò kì í support anybody, ó máa ń generalize. Ẹ analyze lórí kíní Bàbá Ìjẹ̀ṣà. Ìyábọ̀ kan ló dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà o, tó yé yín? Ìjọba ló dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà o, tó yé yín? Ẹ má jẹ́ ká fi yẹn kọ́ Ìyábọ̀ lọ́rùn. Ìyábọ̀ jáde advocate, she use her voice, tó yé yín? Ìyábọ̀, ẹ má yẹ ká fi sentiment sí. Ìyábọ̀ kan ló dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà. Ṣe rí bó ṣe tí ò tẹ́ àwọn lọ́rùn, òun ni bó ṣe handle kíní ikú Mohbad. She came out at first, she lend her voice.
Títí Bàbá Ìjẹ̀ṣà, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká má fi sentiment sí, sentiment lẹ́ fi sí yẹn. Pedophile.
Ẹ dúró màmí, fi sentiment sí nínú fídíò tá a rí, ṣé Bàbá Ìjẹ̀ṣà kó okó bọ ọmọ yẹn lábẹ́ ni?
Ẹ̀yin kọ́ ni
Ṣé Bàbá Ìjẹ̀ṣà kó okó bọ ọmọ yẹn lábẹ́?
Madam, ẹ̀yin kọ́ ni judge. Judge ló dájọ́ Bàbá Ìjẹ̀ṣà, kì í ṣe Ìyábọ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ta ló fà á?
Ṣé mo wí pé ẹ ní sùúrù.
Ta ló fà á? Ẹ má máa sọ̀rọ̀
Kí ló fà bẹ́ẹ̀?
Ẹ ní sùúrù. Ọ̀rọ̀ yìí ṣe mọ̀ bó ṣe ń parí.
Voice. Ṣé ní ti Mohbad ni àwa pé àǹtí ti Mohbad.
Mọ́mì.
Ẹ má ìtajẹ ẹ tó bá ti sọ̀rọ̀ mà. Ta ló sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Ti Mohbad.
Mummy Ọláyínká, ẹ dúró. Mummy Ọlábísí, ẹ dúró. Ta ló sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ta ló sọ̀rọ̀? Ẹ má interject.
Àǹtí BJ ló sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó ẹ má interject mà. Tó bá sọ̀rọ̀ tán, ẹ wá lè sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ wọn. Ẹ má interject mà.
Nǹkan tẹ́mi ń try láti sọ ni pé Bàbá Ìjẹ̀ṣà, fídíò tá a rí, clip tá a rí, a rí ibi tó ti kó okó bọ ọmọ yẹn lábẹ́, a dẹ̀ rí ibi tó ti tọwọ́ bọ ọmọ yẹn, tó ti ń ṣe, tó ti ń finger ọmọ yẹn. Orí itan la rí pé ó fọwọ́ sí. Ṣe understand nǹkan tí mò ń sọ?
Ẹ plan.
Orí itan la rí pé ó fọwọ́ sí. Ẹlòmíwà tẹ́ gbọ́ wà tó rape ọmọ lásán, ọmọ ẹni yẹn ṣì rìn lórí ilẹ̀. Bọ́tá bá ní ká wò ó, ọ̀rọ̀ yẹn ṣe é sọ láàrin kíní wọn bẹ̀. Nígbà táwọn àgbàlagbà union, àwọn àgbàlagbà union wọn pè wọ́n pé kó máa bọ̀ kán jẹ́ ká ṣe kínní, kí ló tó yarí? Fine, má yẹn sì.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́ o.
Naira Marley wà ńkọ́?
Tap on your screen back, please.
Naira Marley tí ò sí ilé kọ́ngbà tí Mohbad kú.
Àbí Mohbad.
Ọmọ yẹn sì kò gbérí mọ́, kọ́lọ́njẹ́ ó gbérí padà, ó kàn wá ń bá
Ẹ má interject, ẹ jọ̀ọ́.
Ọmọ yẹn náà tí back náà, ó sì wà lẹ́nu ẹ̀yìn sí, kọ́lọ́njẹ́ ó back lágbára Ọlọ́run. Ṣe understand tí mo sọ? Mohbad rẹ̀ is over 2 years. Ìwọ iná ló dẹ̀ ní kọ́ lọ wú Mohbad jáde pé ẹ fẹ́ ṣe post kinní kan jáde lára ẹ̀. Ọmọ yẹn ò bá ti lé, ìwọ̀n bá ti sin ọmọ yẹn sìn. Ìwọ ìlú ní kọ́ lọ wú, wọ́n gbọ́dọ̀ ṣe òkìlẹ̀ pé ṣé postmortem àbí kílẹ̀ fẹ́ sọ pé fẹ́ mú lára ọmọ ọlọ́mọ tó fi lọ wú ọmọ yẹn jáde nísìn. From that day till this moment, ọmọ yẹn ò tí ì rí justice. Ó sọ ní ọjọ́ kan nínú fídíò ní pé ṣèbọ̀ sọ pé wọ́n lè wá justice ni, òun dẹ̀ ti fi fílẹ̀ fún nǹkan máa wá justice. Ṣé wọ́n ti wá rí justice tó ń báyìí? So ẹ wo ẹ̀yìn ilé ayé yìí, mo máa ń sọ nǹkan.
Kò sí anybody tí ò ní kẹsàn-án ẹ̀. Ó ṣe dáadáa wà kẹsàn-án ẹ̀, ó dẹ̀ ṣe burúkú wà kẹsàn-án. Èmi kàn gbàládùra pé ẹ̀san ìyá àti bàbá, Olúwa má jẹ́ ó ké lórí àwọn ọmọ.
Àmín, ẹ ṣé mà.
Kí ìyá dánìkan jẹ ìyá ẹ̀.
Ẹ ṣé mà.
Ìyá kó dánìkan, ìyá irú àfọwọ́fà ẹ̀ kó dánìkan jẹ ìyá yẹn, kó má ké lórí àwọn ọmọ, because àwọn ọmọ wọn ọmọ nǹkan wọn ọmọ wọn kàn ṣe tiwọn ni. Wọn ọmọ ìyá tí ìyá wọn ọmọ wà láti bá ìyá wọn dálẹ̀. Wọ́n lè máa fetí gbọ́ kọ́ má kọ̀bí àti pé nǹkan tí ìyá wọn ń ṣe yìí, ha, ẹ̀san ni o. Wẹ̀mí gbàládùra pé kò ní kí ó lérí ọmọ wa.
Àmín.
Oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni tó bá jẹ ẹni tó bá ṣẹ̀ ní kí ìjọba gé.
Mama G, thank you, ma.
Ọ̀nà Ọlọ́run bá máa fi dáṣọ́ lé lórí. That is my own o.
Okay, thank you, ma.
Wọ́n máa di vegetable sílé ayé yìí ni Ọlọ́run. Wọ́n á máa da tọ́lẹ̀gbẹ́ kọ́nà.
Mummy Yétì, ẹ ká ẹ kúrò lè járe, Mummy Yétì.
Orí ọ̀rẹ́ mi.
Kúrò lè mà.
Mi ì mọ wáì tó fi jẹ́ pé téèyàn bá sọ, àwọn èèyàn akàn máa ń kì í tiẹ̀ ráyè láti sọ òótọ́ ọ̀rọ̀.
Ẹ tán kalẹ́ mà.
Mummy Yétì, ẹ káàárọ̀ Mummy Yétì. Ẹ yẹ mọ̀ pé láàárọ̀ tẹ ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, torí mo follow ẹ̀ tẹ́lẹ̀, tẹ ti sọ bó ṣe ṣẹlẹ̀, ẹ mi ì lè gẹ̀ẹ́ta ẹ rí pé mo kàn ń
Ṣé ẹ mọ̀ pé ewu ló jẹ́ kẹ́yìn àti mummy BJC kọ́rọ̀ yín jọra wọn? Mummy Ọláyínká tó ẹ̀wọ̀n ìsọ̀kẹ́ máa interject tó ní mo ní pé láàárọ̀ mummy BJ àti mummy Ọlábísí, mummy yẹn ti ṣàlàyé fún wọn.
Láàárọ̀ tẹ ti sọ fún mi yẹn, Mò ń wọlé, mò ń jáde, mò ń ẹ wò ó, mi ò lè gbé kúrò. Tábàdẹ̀ sọ̀rọ̀ yìí náà, cases bíi mẹ́rin márùn-ún nílùú kan, èèyàn yìí báyìí la máa bá láàrin ẹ̀. A sọ pé kó kú, mo ẹ jẹ́ ká máa ronú, ká máa change wà. Ẹ̀yin kan dẹ̀ wá bí kan ẹ dẹ̀ ẹ tiẹ̀ ní fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ kàn wọ́n àwọn èèyàn wí.
Má kọ́ má kọjá mi lọ.
Ṣé wọ́n bá Lizzy náà wí bí náà? Wọ́n bá wọn àwọn tó jẹ́ ọmọ ìyàwó ìyàwó ẹ tó bí Mohbad, bàbá ẹ̀, ṣe bó ń bá wí bí?
Bá wọn ṣe.
Gbogbo èèyàn ló ń bá wí bí. Ẹ jọ, ẹ jẹ́ ká máa ní sùúrù.
Okay.
Wọ́n tí ò bá ti da, ẹ jẹ́ ká sọ pé kò dáa. Ẹ tẹ bá dé priest, tẹ bá lọ sí a lot of people tó ń jẹ́ eléyìí, tó jẹ́ eléyìí tí wọ́n mọwọ́ tí wọ́n mọ ẹsẹ̀ lọ́wọ́ àbẹ̀, a lot.
Thank you, ma.
Ibi tá a bá bára wa dé Nàìjíríà, ó náà nìyẹn.
Thank you, ma. So Lọ́lọ́, can you speak? Mummy Abọ́sẹ̀dé yẹn jẹ́ ní jẹ́ kí Lọ́lọ́ sọ̀rọ̀ tán tó ẹ̀ tó à ń bèrè.
Greetings, everyone.
Yeah.
Thank you for bringing me up. Ma, greetings, ma. So I want to say something again here. In this life, the way forward for we Nigerians is the moment we start to put sentiment aside and face reality and deal with reality, be however way it's going to come out, the result, but put sentiment aside, the better for us. To all of us living in Western world, sentiment are not attached to their system, and that's why their system is working for them, and we are benefiting from it. I am an anti-pedophile, and I'm an anti-rapist.
What do you call it? Anti-pedophile.
Yeah, àwọn tó máa ń bá ọmọ kéékèèké lò pọ̀.
Pedophile. Àwọn pedophile.
Anti-pedophile. So I don't support it. But then again, if we look at this whole Baba Ijesha's case, it was an hanky panky game. I know somebody and I'll make sure I see to your hands. Let's not put sentiment to it. I am not in their Nollywood thing, but from my own perspective, was there an CCTV to prove that yes, these people, this man molested this child? They should be in the state where you and I live, the Western world. They work with evidence and facts, not mere say. And if the evidence is heavy, weighty enough, that's when they swing into action. Was this man caught at the peak of trying to molest this girl or something? What about if this girl was lured to speak, to condemn this man? Let's not forget there has been a personal vendetta. There has been an issue between this person and this man. So it as a result of a personal vendetta, she waded into the issue. I will tell you for a fact, some person, the likes of Toun Adejobi that supported the case, will be regretting by now. Let's put that aside. If you look at this ongoing issue, at first she came out like Abiyamo. When she started calling the king's name, oh, do you want to say you don't know this? Naira Marley, this, she made everybody believe that Naira did the thing. And let me tell you for a fact, no matter what, Naira mother is an Abiyamo somewhere too, even though we are not related. No mother will open her eyes and walk Be happy that they are crucifying one common or crucifying his or her child. You came out, made all of us believe. But at the end of the day, thank God for someone like VeryDarkMan who took us to another direction. Let's do it this way. And because of that, you raised up, she rose up against VeryDarkMan just to silence the boy to bully. They brought his nudity out. Do we call that an abiamo? As if that one is not enough. It was later we find out that you and this same Naira Marley used to be lovey beddies. You send yourself bouquets, they send you flowers, they send you roses. It was still from your mouth, not an horse's mouth, that you said that ìṣòro Naira tó máa ń fún ọmọ mi ní igbó whatever, tó máa ń fún ọmọ mi ní oògùn or whatever, igbó load them with drugs.
Ó máa ń lé sí wọn with drugs.
Okay. Now you said you are a product of you are a rape victim. Okay. Who have you? Has it been Nigerian history that those people, or is it the five people that fipá bá ẹ lò sùn lò pọ̀ now all of them don't die? We've not seen where you come out with your full chest to, because there is no case that is ever old. So long the person is still alive. A case of 70 years, if you go and report it now, they'll swing into action. So long the person is still alive.
Yes. Mm.
So why didn't you call those people out and let them face the law? As if that is not okay. Have we ever thought, see, it's so unfortunate. It's not either we like it or not. That is why we mothers, or even not even mothers, every human being that sees that, yes, something is going to come out, I'm going to reprocate. I'm going to recreate in this life. Be good, make sure you do everything you do, do well. Because even the Bible that we Nigerians believe, a gbé Bíbélì sórí, no kind of Bible you don't see. Ó wà nínú Bíbélì, ẹ̀ṣẹ̀ bàbá ọmọ, ó máa lọ sí orí àwọn ọmọ from the whatever kg to the kg, kg, whatever. It there, it is in Yoruba Bíbélì and in Igbo own and in English version. So not let's not mind what nobody is cursing her, but the woman has done evil, and she's one person that when she sees that, especially maybe you are on her cycles and you are lifting her head above her, she can't to pull you down.
Sọ̀rọ̀ ni wà.
And let's not forget, to every youth constituting nuisance today on social media, especially this black app, they are being paid behind closed door. Nobody's doing anything free for anybody.
Please power tap, thank you, ẹ jọ̀ọ́.
Nobody is doing free for anybody. They are being paid, either monthly on payroll or buying data payroll, but they are being paid. And it's so unfortunate. Àwọn ọmọ ọ̀rọ̀ kírun and then they carry curses for head. Their mates, their folks are busy striving to make a career. They are coming here to insult another person, someone enough to be their mother or their sisters. Now, what the stuff somebody said about that riffraff of the boy, I support whatever Ekpe Lizzie can give. He should run it to his entire generation. He has a mother somewhere. You have a mother and you come and ridicule someone else's mother. I saw this stuff today on FYP and I was like, who the hell is this? Your mate are setting global examples, doing things, making themselves proud, making their family. You come and heap someone else's cause. That was what I was saying earlier today. Watch what you do. If you want to fight, you want to be an activist, you want to advocate for somebody, be on the right path, be neutral. Majority of these people wọ́n gbèpè sórí because of owó tó ń sọ fún wọn. And this queen mother you people are idolizing, she's covering her own end that she biologically brought forth. But you people she adopted, she's sending you out to the wolves. Kán pa yín jẹ, kán ró wọ́n èpè fún wọn. Okay, you understand? But she's shielding her own. Just like someone said, which day has the daughter come out to set a ring light to start insulting everybody coming from her mother? But no, the mother will send you people, send them out with missiles to go and fight war.
No, no.
By the time they start throwing missiles back to them, their head now they collect and not even the person who sent them.
Even that Fentus, ṣé Fentus lẹ́ ń pè?
Yes, Festus.
He will never say a word on social media.
Never, never.
Never.
Yeah, never.
That is what I am saying. The mother is covering her own biological seed. Tó mọ pain tó go through ìgbà tó ń rọbí wọn lọ́wọ́.
But sending people else's children, àwọn ọmọ tó jẹ́ pé orí wọn náà wọ́n torí muscle tó fẹ́ jẹ, because of peanut, they sold off their destinies. And I ask a question again. What has this same Iyabo, what good example has she set for our youth since the very day she started coming on social media with black bonnets? Is it by making mockery of her colleagues, by drinking gold beer on live stream? Is it by that? And why was it that during the day Destroying marriage?
Destroying marriage.
Why was it that during the day of the Idumota scene, a day that will continue to be a black day in the heart of Lizzie and her family, why was it that it was her name and Fola that was mentioned? Have we asked ourselves? Why didn't they come and mention Madam Amori's name or Madam Yeti that speaks the truth, that is advocating for the right justice? Why didn't they come and mention her name on social media? Why was it her own name that was pinned to that thing? And let's not forget in Nigeria you and I grew up from before we went to Western world. Àwọn ọlọ́jà ò fẹ́ fetí gbọ́ olè ni wọ́n ń dúró de ọlọ́pàá, jungle justice ni. Something has happened that day. And the next day, that same lady, Iyabo, came out and was doing live and was drinking beer just to make mockery of what the scenario that earlier happened.
Ó mu bí ó gbé kò sẹ́nu báyìí ni. Ẹni tó bá ní fídíò yẹn, ẹ jẹ́ lọ repost ẹ̀.
Yes, I saw it. I saw it. And people say, let me tell you something.
Ọkọ ọmọ ẹ láti bó ṣe ń ṣe.
Let's not be deceived. Lizzie has, the other person has blood running in her vein. Why is it that your name is always mentioned in bad? Queen mother of what? What have you produced positively to impact our youth? What have you? That is my concern.
Even though with Wunmi not do that DNA.
Ma, either we like it or not, I said it here.
Ah, ga o.
I will say it here again. I learned some for the few time I met Lizzie from courtesy of social media. I learned business strategy from her, even though I was never a business person. I learned business strategies from her. There was never a day this lady has advocated that ẹ̀yin girls, kí ni, what can you bring to your table? We can bring our body to the table. No. This is the same woman that is telling people how to save. If you want to buy land, you don't have to bring and have some dear, dear. But the other one, how to live a fake life, all our validation is for social media to impress who? But let's not forget again, either Naira Marley is a bad person or not, Naira Marley used his music to feed his family.
In Nigeria.
Kò dẹ̀ gba oúnjẹ lẹ́nu ọmọ yẹn, condemn him, and I say you had a plan of bringing your own.
You know, promoting Nigeria culture.
And as gullible as Nigerian youth can be, majority of them, let me use that phrase, they accepted the Gambari. Because in my place, somebody that is not from you, you call them Gambari. Accepted him and condemn your own. Your own that was not there. But the people that was there, the people that was there, that was with that guy 24 hours during his demise, none of them was crucified. Rather, you are shielding her because there's a secret between you people. VeryDarkMan said it. That Iyabo is the one operating with Miss, what's it called? Instagram and
Instagram.
Why are we deceiving ourselves? We want the betterment for that country. Let's start speaking truth. Let's start eradicating rubbish.
Exactly. Yes.
These are the same set of people that made our girls believe that you don't have to go to school, you don't have to work, men will provide for you, just have a good body, just know how to mọ bó ṣe máa ń bá ọkùnrin sùn from morning to night. Kẹ́ jí láti hotel on Monday morning, kẹ́ wà ní hotel, that man will bring this in. If a man talking terms, what is talking terms? If a man cannot give me 20 million, I won't talk to him. These are the same set of people, and you call them Abiyamos. Really? This is what Abiyamo is. And then I don't want to be part of Abiyamos. Constituting rubbish, showing our children what are not to be independent, how not to be kinny. No. Social media now, what they know, Brazilian hair. Man can come and buy me this, buy me motor, buy me that, buy me this. Not to work with your hand. Gone are those days when they say what a man can do, a woman can do better. To Nigeria, it doesn't exist anymore. But Western world, we see our children in the Western world doing excellently well. But in Nigeria, gone are those days when they say what a man can do, a woman can do better. What can you do better? Bring body. You don't have to be married. Just be a baby father. These are the same people supporting baby father, teaching all those girls to musician. Wọ́n ṣáà bímọ kí orúkọ ọmọ wọn náà lórúkọ pé they marry, they wọ́n bímọ fún musician.
Let's not cover what is not. This lady, her name has been in every shit that is happening in Lagos, because it's Lagos she dominates, those Lagos side. Every shit that has been happening, her name is always mentioned. Why is that name not mentioned for good? You, these same people are the one behind the police, that the stupid police, Nigerian police could not do what is right. A crime scene could not be sealed up. Really? But mind you, there are some other people that are, I think they say one senator, his daughter was killed, and immediately they brought out the killer. The same Nigeria, some version. Nigeria is if you know somebody, you go away with it. If you know somebody, you go away with it.
Lolo, that is why we have our Doctor San Wahab.
I know, ma, and I support. I'm not. I'm just saying it I'm generally. You understand?
That Lagos State, if some people can go down for some the same
Like I said, I am anti-pedophile.
crime, then
I am an anti-rapist, but that does not mean somebody that we did not cut in the act just because you have one personal vendetta. Why did she go back? It was later we knew she had a personal vendetta with Naira Marley. Why didn't you come back and say not cancel?
And someone said it's because of money wọn àti Toto. Nobody see Toto there o.
That's their business. Nǹkan tó pa wá pọ̀ kàlásà kò sí yẹ̀dẹ̀ àṣírí.
Ṣe báwọn méjì lọ́jọ́ lọ́jọ́ lọ ná kínní.
That's their business.
Ó kàn wá pẹ̀lú ìyẹn. Ibi tí ò bá ti sóòótọ́, ìjà ló máa ń gbẹ̀yìn àlè.
You understand? That's their business.
So nǹkan tó kàn wọ́n nìyẹn. But àwọn ò ní gbà nǹkan tá bá rí tí ò bá dáa kéèyàn try
Nítorí wọn ò fi wọn ò fi
When it comes to our Nigerian pastors, you are always fine in their love tango, romance tango with pastor.
láti máa sọ.
Only you. Why? Why? Let me tell you something. Let's not deceive ourselves. Karma is real. For all those evil doers in the past.
Lolo, I don't want to cut you short.
Okay.
I don't want to cut you short.
Let her speak finish, ma.
There's a one big mafia there.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tó mà.
This woman, she has abused everybody in Nigeria. Talk about the politics, talk about the kings, talk about the prominent people in Nigeria, and the same person you will see them together. This is a woman that
What are we talking about? So the best of the same feather. What I am saying is the same thing we are saying, ma'am.
bully like hell that he couldn't even come to Nigeria, and the same person you will see come on.
Was seen with you.
Ah, I beg.
Let me tell you something. Let's not deceive ourselves. Eye for an eye, teeth for tooth. Iron sharpened iron. Okay? If someone cause somebody's child, let the separate person give double barrel back to you. I don't care. Do you understand? If truly this lady hand is clean, I am asking a question. What is too heavy to come out to do a disclaimer? But behind closed door, you are paying them out to come out as wolf, to come and attack. What stop you? If she's a true mother, this is the day of her joy, your only daughter doing something, you were supposed to come out publicly and disclaimer, nobody should use my child's name to fight any cause. But right, you kept mute. Those you gave power of attorney were attacking another person, and you think that person would we fold his or her hand and watch it slide. No, now. But you know what? Now it was during the inventory of introduction of TikTok to Nigeria, WAEC became F9 parallel to our youth. So let them continue. F9 in the history of Nigeria.
Let me tell you, Lolo, let me tell you.
Ma,
Iyabo Ojo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ lè wọlé because ẹ bá abọ́ ẹ mummy Abọ́sẹ̀dé ń bí.
Ẹ káà náà sọ̀rọ̀, ẹ ṣọ́ra yín Máa já yín bọ́lẹ̀ nígbà.
Ṣẹ́rí Iyabo Ojo,
Mummy Abọ́sẹ̀dé ò bá mi là wọ́n bá mi bíbá látàárọ̀.
Mommy Jibe, please wait, ma, please, ma, Biko.
Don't mind her, don't mind her.
Iyabo Ojo, she doesn't believe that kò mọ̀ pé a máa wá fóun.
Hello, hello, sir.
We facing Iyabo Ojo, I swear.
Mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀ sir.
Ó lọ́wọ́ ó rè pé nǹkan tó máa ń get away ni.
Bẹ́ẹ̀ ni mo ti mute, mo ti mute.
And rest in peace.
Exactly, exactly.
So she did not know that we don't care, we that stand for Baba.
Narrative, wrong narrative to the whole world, and we are not buying it. Nǹkan tó dùn Ìyábọ̀, Ìyábọ̀ mọ̀ ẹ́ pé òun agbára àwọn ó lè má ṣòṣì nísàlẹ̀, we don't care. But on this Mohbad case, tó bá ti ń ṣe látijọ́ yìí, eléyìí máa bu ẹ́ lọ́wọ́, because you are not the authority, you are not the law enforcement, you are not the president, you are not the governor of that state. So instead of me to come for you, the only thing I will come for you ni pé ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀, that live show tó ṣe, òun lèmi máa fi bẹ́ẹ̀ ṣe analysis ni máa fi pè é padà bọ̀ pé kémi máa pe ìjọba, àwọn tó di Nàìjíríà mú, pé kó do the needful of this homicide case.
Brain Jude, owó ní ìṣe láì.
Mi lọ́wọ́ mú.
Wọ́n máa mú ìtì ẹ̀ sí mọ́mí jébì tí wà ń bí.
Ìdálò èmi náà ti comment.
Wọ́n máa ju ẹ sí blocking ni.
Lolo Empress, Lolo Empress, sorry.
Ẹ gbé wá sókè.
I will stop now.
Ẹ jẹ́ kó wá sókè.
Create Madakensi. I just want to say something.
Ẹ jẹ́ kó wá sókè.
You said Iyabo should have come out that they should stop using her daughter to fight or whatever. Have you watched all the videos of yesterday's wedding? Iyabo was making jest with the other. Ọ̀yà ọ̀sìtà ó yẹ kó máa dùnú pé Ọlọ́run ó ṣe
I don't watch people like that, except people cut short videos.
No, it's not When you're on Facebook, anything comes up. It's not that you don't know what will come. But at least we are saying the same thing now. Òun ni àwọn sì tó ṣe òun àti màmá mi ìfẹ́ dárúkọ ìyá yẹn náà wọ́n ṣe wọ́n. The other lady tí ó ló fọkọ òun yẹn náà ṣe, is that party? You should be happy for your daughter.
No, no. No.
Kó lè máa gbàdúrà pé ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ rú oore yìí náà. It should be a thing of joy for you, not for you to be tormenting people. Oh, ah, èmi ò rí eléyìí o.
Ẹ̀yin advice Ìyábọ̀ nìyẹn.
Ẹ wo nǹkan tọkọ, ẹ wo lóṣì, ẹ má jẹ́ ó lọ, ẹ bá ṣàdúrà fún.
She has done it.
Brain Jude, ẹ wo comment section.
Ẹ rí wèrè kan tó ní jealous group, àwọn olórí burúkú ẹ̀ ìyá ẹ gbé wá sókè, ẹni kó wá dá sí i. You are free to come. Ó ti sá.
Wo Nemesis will catch up with you people. Àdàbí, àdàbí, àdàbí.
Brain something. What are we jealous about? About is it about Priscilla getting married or what?
Okay, go wá sókè.
Àbí Ìyábọ̀ dá company kan sílẹ̀ tí mi ò rí rí? Àbí Ìyábọ̀ ní estate tó ń ta ilẹ̀? What am I jealous about? Am I jealous about Ìyábọ̀'s evil act? I'm asking you question ni o, torí òun gbọ́ mi.
Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa lọ máa kó wàhálà fáwọn òbí wọn.
Àbí am I jealous of Ìyábọ̀ fake life? Ẹ fẹ́ kú sẹ́mi lọ́wọ́. Ẹ máa
A sọ pé èèyàn ikọ̀ ìdùnnú ló ń ṣe òwà ìwà aráyè tó ṣe ọ̀họ́ bí púpẹ́ anybody lọ́nà máa ṣe fún bí wọ́n ṣe ṣe tiẹ̀ yàtọ̀ kálíbà ló ṣe kò dẹ̀ rẹ́rùn àwọn tó admire àwọn tó dẹ̀ wò pé wẹ́
Ìfọkànbalẹ̀ ló tiẹ̀ matter.
Ẹ ìyá ẹ wo ìyá ọkọ yẹn very decent, inú ẹ̀ dùn, wọ́n wá ń ṣe ọ̀họ́ ìyàwó síta ó ṣe ọ̀họ́.
Ìfọkànbalẹ̀ ló matter. Mo sọ kíní yẹn fáwọn àmọ̀rí, mo sọ point kíní yẹn láàárọ̀ yìí.
Ó lè yà wọ́n Ẹ wo yín ṣe ṣe.
Ṣé mọ̀ pé àwọn
Ní ká sọ ẹ gbàgbé ó yà wọ́n síta.
Ok, ṣé wedding yẹn sì ṣe fracas lọ́nà fi ṣe? Ẹ wá ní kó òyìn máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ náà. Ó lè fi kí ni yẹn fracas kó òyìn máa sọ̀rọ̀ náà.
Ó yẹ wo àmọ̀rí.
Ṣé mo pọ́n àwọn màmá yẹn, àwọn people yẹn ò gbé wà, wọn ò gbé.
I don't know.
Bẹ́ẹ̀ ni mo bí èsì ó ti yé mi, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ mà.
Ìyá ìyàwó ṣe.
Ẹ̀yin náà lè máa sọ pé ó yà wọ́n síta yẹn, kò sí ìwà tó ti wù sílẹ̀ yẹ kó lè yẹ ká máa sọ sùn. Òun lè yẹ ká máa sọ. Fáwọn wèrè yẹn lè wọ̀ pé a lẹ́nu ọ̀rọ̀.
Ẹ lóòlù ẹ ló sọ pé ó yẹ kó jáde kó
Lánàá. Lánàá tínú ọmọ yẹn ń
No, lọ́lọ́ là ń bá wí, lọ́lọ́ náà sọ pé ẹ kó jáde.
Wọ́n dẹ̀ wà lórí ìjókòó wọn pé fíìmù gbé àwọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Lady Lizzy.
Lánàá tó sọ ọ́.
Tí Warriors Worldwide, mo rí Ọláyínká.
Àti Fúnkẹ́ Akíndélé, gbogbo wọn.
Ẹ fi Fúnkẹ́ lẹ̀.
Mo rí Simbia Sisa, mo rí ẹni ìjọba ayé ní Facebook, Yẹtí Gold àbí Yes Gold, mo rí yín mà. Ẹ má bínú pé mi ò tí kì í yẹn yẹyẹ mi. Ẹ̀yin ará Facebook, ẹ má bínú pé ẹ bá mi share náà, mo rí yẹn dáadé mi Mo rí gbogbo yín, mo sì ní
Gbogbo wa la máa ní tòní. Ìwà tí Ìyábọ̀ bá wù ní ká sọ.
Thank you, mo rí gbogbo yín.
Ìwà burúkú tó wù là
Adégbóyèga ọ̀rẹ́ mi, gbogbo yín mo rí. Tí Warriors, gbogbo yín worldwide, mo rí yín. Àtẹ̀yìntàwà ní FIB náà, gbogbo yín mo rí. Thank you.
Àwọn gẹ̀ẹ́sì.
Orí mọ orí TikTok la wà, if you can join TikTok, thank you. Ẹ ṣé gan.
Ní kọ́ máa wà bọ̀ owó ní ọ̀ọ́bì.
Ẹ jẹ́ fún yín lẹ́rìn ẹ̀rín dà ẹ̀rín dà. Mummy jẹ́bi kí náà ṣe náà ẹ ṣe again.
Ọ̀nà ọ̀bì.
Ọ̀ọ́bì wọ́n yà wọ́n síta wọ́n tún fojú báyìí.
Ṣé ẹ̀yin ló ṣe ọ̀bì sí ṣọ́pọ̀ orúkọ ẹni tó ṣe ọ̀bì sí?
Sisi Yeti lánàá lánàá wọn ò mọ̀ pé ẹni tó ń ṣe fídíò yẹn
Tàbí ti gbọ́. Ọyọ́ ìdí
Ẹ mọ̀ jájà.
wọn ò mọ̀ pé ó sì ń ṣe fídíò tó ti yẹ wọn ò mọ̀ pé ó ṣe fídíò níbi tó ti ń ṣe party yẹn.
Jájà yẹn kẹrẹkẹrẹ.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Lizzy yẹn ègbé wọn ò wá mọ̀.
Mi ò gbọ́ yẹn o.
Ó pẹ́ kẹ́ni yẹn tó mọ̀.
Mi ò gbọ́ yẹn.
Ah, ó wà lórí kinní. Ah, ó gbé báyìí lẹ́ni yẹn wá sọ pé ah, ó wà lórí, mo ṣe rí fíìmù yẹn, ó wá sáré kọ̀tẹ̀, ó wá dákẹ́.
Ẹ bá wa gbé Ibo ló wà? Orí péjì wo ló wà? Ẹ jẹ́ ń lọ wò.
Màá ẹ jẹ́ kí màá lọ send.
Ó yẹ kẹ́ screenshot ẹ̀ náà.
Ah, mo sọ̀rọ̀.
Kí lorúkọ ẹni yẹn já wò?
Thank you.